Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, bàbá Násìrì tuntun sọ̀rọ̀ o. Wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation máa ṣe kí ni, ó máa dá dúró. Wọ́n wá ránṣẹ́ sí Ṣèyí Mákindé, wọ́n ránṣẹ́ sí Olúbàdàn, wọ́n ránṣẹ́ sí Governor Adeleke. In fact, wọ́n ránṣẹ́ sí Ambode, wọ́n ránṣẹ́ sí Sowore, wọ́n ránṣẹ́ sí Arẹ́gbẹ́ṣọlá. In fact, ṣẹ́rí ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn báyìí, mo ló tẹ̀ tí wọ́n á dá báyìí. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gidi gan ni o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí bàbá Násìrì ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. Wọ́n sọ yìí pé ìwọ̀nba tó kù tọ́dún yìí ó parí mọ́ ọdún tó ń bọ̀. Ẹ wò ó, ṣèbọn sì ń jíyàn gbé ló ń gba owó ipò wọn máa jíyàn gbé ní ìsìn, wọn tẹ̀ wá ní gbowó mọ́, wọn máa ṣe kí ni, wọ́n máa pa wọ́n dànù ní fún àṣẹ. Nígbà tó sọ̀rọ̀ yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí, kó má jẹ́ mi nìkan ni. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe tú pẹrẹpẹ ọ̀rọ̀ náà.
Bí a fẹ́ bí a kọ̀, orílẹ̀-èdè yóò pín o. Ẹ̀sà ní ẹ̀sà ní òkun.
Àmín Jésù.
Lágbára ẹni tó ní ayé àtọ̀run, orílẹ̀-èdè yóò pín gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Torí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa Yorùbá yìí kò lè sí gbogbo kan yẹn. Ẹ àwa ìjọ ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà, ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà Nàìjíríà, yàtọ̀ sí pé àwọn tó wá sí àárín wa yìí, ibo lẹ gbọ́ pé ọmọ Yorùbá àti pé ìyá lọ́pa lọ́lọ́ gbogbo èèyàn kò sí. Nítorí bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá, Ọlọ́run yóò pín wa, Ọlọ́run yóò gbà wá.
Àmín Jésù.
Bó jẹ́ ẹ̀ṣẹ̀ la ṣẹ̀, Ọlọ́run á dáríjì. Ohunkóhun tó bá hàn tó lè ṣẹlẹ̀, Ọlọ́run á dáríjì wá. Ọtún mo sọ fún wa, ìrànlọ́wọ́ pín sí ọ̀nà méjì: ibi mímọ́ àti ibi ààrẹ. Àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sí ibi àìmá tí wọ́n dókè, ohun tá a fi mọ̀ wípé kì í ṣèrànlọ́wọ́ ibi mímọ́ ló gbé wọn dókè nínú body of Christ, nínú ìjọ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ó tá a fi mọ̀ pé ìrànlọ́wọ́ tó gbé wọn dókè kì í ṣe ti Kristi, òun ní kí wọ́n dókè tán kí ìlú ó má ṣe kí ni kó má rọ̀ mọ́. Kí àlàáfíà ọmọ sí. That is number one. Mo fẹ́ sọ kankan fún wa kí a tó lọ gbàdúrà díẹ̀. Mo sọ ní ọdún bíi 5 sẹ́yìn, bíi 4 kí bàbá wa Tinubu tó ní ọdún tó wọlé. Mo ní bàbá wa Tinubu, ó jáde láti inú igi ńlá, ó wá àwọn ó ń wàásù fún àwọn èèyàn, wọ́n pọ̀, wọ́n yí igi ẹ̀jẹ̀. Ìyàwó rẹ̀ kọ́kọ́ sá lọ lóbi òun náà tó wọ̀. Nígbà tó jáde wá táwọn bọ̀, ó kà bínú wọnú ibi padà, ó kà ọ́dà àwọn èèyàn pé ká máa pa àwọn èèyàn lọ. Àwọn sọ́jà bẹ̀rẹ̀ sí wá pa àwọn èèyàn, àwọn ọ̀dọ́ àti bẹ́ẹ̀. Mo wá béèrè ní ọdún kẹrin lọ́wọ́ yẹn pé, Olúwa, kí ni yóò ṣẹlẹ̀? Kí ni ìran burúkú yẹn? Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ wọ, ó ṣẹ̀ ìdìbò tán fẹ́ afẹ́. Olúwa sọ pé òpin ìjọba ọdún 4 ẹ̀ ni mo rí o. Tí a bá gbàdúrà fún 2027 election yìí, láti àkókò yìí lọ, ẹ̀jẹ̀ máa sàn ní Nàìjíríà tó àríwá ẹ̀rí o. A gbọ́dọ̀ gbàdúrà fún ìjọba yẹn, torí ní ìsìn èèyàn mẹ́ta ló ń bínú. Èèyàn mélòó ló ń bínú? Mẹ́ta. Ìjọba ń bínú, àwọn orogún òwò wọ́n bínú. Àwọn wo ni mo pè lórogún òwò? Àtíkù, Peter Obi, Amaechi, Kwankwaso, bàbá wa Sowore, gbogbo wọ̀nyẹn náà ṣe kí ni o? Wọ́n bínú. Gbogbo dábẹ̀ bínú, kò sí ìyàtọ̀ láàárín wọn àtẹni tí ó wà bẹ́ẹ̀. Ẹni ẹ̀kẹta wo ló bínú? Mi lè kàn yín, ará ìlú náà bínú, gbogbo wa náà là ń bínú. Ó di mélòó? Àwa mẹ́ta là ń bínú ní ìsìn.
Àwọn orogún òwò tí wọ́n fẹ́ gbàjọba káàsì ní ẹni kankan tá fẹ́rẹ́ ń dà fún Nàìjíríà, àwọn bínú. Ìjọba náà, Tinubu, òun náà fún ara ẹ̀ ṣe kí ni? Ó bínú. Àwọn ará ìlú náà à ń bínú, ṣùgbọ́n a ní option. Eléyìí tó sì wá yẹ kí ìjọba àti Tinubu kí wọ́n wò pé kí la lè ṣe láti múnú ará ìlú dùn. Àwọn tí àwọn fẹ́ lu agbára àti ipá, àwọn èèyàn tó wà mọ̀ tí kẹ̀ wọ́n, mo sọ̀rọ̀ láti sọ pé ẹranko bí èèyàn ni wọ́n. Wọ́n ṣetán láti gbàjọba yẹn jẹ́. Ó dáa kí Tinubu àti ìjọba kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù sí i, kí ìtàn burúkú má bàa ti orí wọn àti ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ ẹlọ́kọ́lẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn ti máa fi agbára àti ipá ṣe àkóso. Orílẹ̀-èdè tí a máa ń fi ọgbọ́n ṣe àkóso ẹ̀ ni. Hallelujah. Ìyẹn ìkíní tí mo sọ. Ní ọdún kẹta lọ́hùn, mo ní mo rí pé àwọn aláwọ̀n yìí, mo rí ẹ̀jẹ̀ tí ní igbó sàn wá. Bó ṣe ti ní igbó sàn wá yẹn, mo rí pé mo wá pé ẹ̀jẹ̀ wo ló ti ní igbó wá sọ pé ìgbà kan ń bọ̀, àwọn èèyàn wọn yóò ní gbé èèyàn láti powó mọ́ o. Wọ́n á kà pé èèyàn wọ́n á kà máa pa wọ́n síjọba lọ́rùn. Àkókò yẹn ló tó ìgbà yẹn. Ìdí tí Nàìjíríà fi ní ìrànlọ́wọ́ nìyẹn. Ìjọba ẹ ní ìrànlọ́wọ́ wa o. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká ṣe kí ni o, ká gbà. Ádà wọ́n ṣe ohun tó dáa àbí wọ́n ṣe ohun tó dáa, ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà. Orílẹ̀-èdè ní ìrànlọ́wọ́ wa o. Torí pé Bíbélì sọ pé ọkàn ọba àti ìjòyè tàwa ló ní lọ. Ìyẹn ìkejì ọ̀rọ̀ mi. Ẹ̀kẹta ọ̀rọ̀ mi kí n tó lọ gbàdúrà fún wa lónìí. Mo rí wọ́n kọ assassin, assassin, assassin sójú ọ̀run. Mo dẹ̀ rí àwọn àwòrán àwọn kàkà ní Nàìjíríà. Tí a bá ṣọ́ra, assassin máa jà láàárín àkókò sí ọdún tó ń bọ̀ kí wọ́n tó parí ẹ̀fẹ́ sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ pa àwọn akọni kankan. Mo sì sọ sí gbogbo àgbáyé kí January kọ́ ni mo sọ pé mo rí ìyàwó Àjùmọ̀bí, pé mo rí ewu wájú àbúrò ẹ̀kọ́ pé wọ́n set up ẹ̀ o ní ìsìn mẹ́rin kankan tó súnmọ́ tí ẹ rí nìsín láti jọ́ mẹ́ta tán, bóyá wọ́n parọ́ mọ́, bóyá sọ mo sọ, mo tún sọ eléyìí. Mo rí pé Arẹ́gbẹ́ṣọlá wà nínú ewu, kó gbàdúrà dáadáa. Bákan náà, Sowore, mo rí ewu wájú ẹ̀, kó gbàdúrà dáadáa. Bákan náà, hallelujah, hallelujah. Bákan náà, Àǹbọ̀dé, mo sọ fún wa pé mi ò rí Àǹbọ̀dé pé wọ́n gbé. Ṣé wọ́n gbé? Wọ́n ò gbé o. Wọ́n ti gbé lómi yóò kí wọ́n sọ wọ́n. Mo ní ẹni tí ẹ̀ gbọ́ wọn ṣé dẹ́kùtì wọn ṣe ẹ̀ gbọ́. Mo ní mi ò rí Àǹbọ̀dé pé wọ́n gbé wọn láti gbé dẹ́kùtì wọn. Hallelujah o. Pé ó wọ́n ṣe wàhálà síbẹ̀, ó lè wá lọ pátì míì o, ṣùgbọ́n tó bá lè lọ pátì míì náà, ewu wà bẹ́ẹ̀, ewu wà bẹ́ẹ̀, ó ṣọ́ra o. Bàbá tó ń gbé ní Ògùn State yáyè, ewu wà bẹ́ẹ̀ náà fún o kàtólì, torí mo rí àwòrán òun àti dípò dínà ń fẹ́ lójú ọ̀run, dípò dínà olóògbé tó kọjá yìí tí wọ́n pa ńgbà náà. Mo rò àwòrán méjèèjì ń fẹ́, mi ò lè mọ tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kó ṣọ́ra, kó jẹ́ kí security rẹ̀ pọ̀ ju tàtẹ̀yìnwá lọ lélẹ̀ tá a máa ṣe, torí ìdààmú yẹn. Ọlọ́run yóò ṣe ìfẹ̀mí wọn. Gbogbo Ẹ̀sà hallelujah náà. Ẹ máa gbọ́ eléyìí o. Kí lorúkọ gómìnà àwọn ọlọ́sùn yìí? Adeleke. Tí àárọ̀ yìí ní orí kóńdó nínú ẹ̀mí o. Ẹlẹ́sọ̀ Ọ̀ṣun. Ó lè wọlé òṣùwọ̀n, ó lè má bíbẹ̀. Ọlọ́kọ́lẹ̀ ó lè má bíbẹ̀, àfi àánú Ọlọ́run nìkan. Mo ọkùnrin tó jẹ kí ó tó jẹ, kí lórúkọ ẹ̀, Adégbóyèga àbí ẹ̀kọ́. Ègún náà wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa gbàdúrà sí dáadáa ni. 4 years yẹn, bí àbá wò ó ṣe 4 years ló ń lò. Adeleke náà yóò lò 4 years. Ẹni tó tún pọ̀ bẹ́ẹ̀ náà yóò tún lò 4 years. Ọmọ àtúrí ẹ̀dẹ̀ kẹrin kẹrin ọdún lè kúrò. Ká ẹ̀kọ́ ìlú ìsílẹ̀ eléyìí tí ọ̀fẹ́ pè mí nà. Ègún burúkú ẹni ègún ọ̀gbà ní ìsọpọ̀ òun lẹ́nu ègún ọ̀gbọ̀tẹ̀ ègún tẹ̀lé wọ̀nyí. Ẹ padà wọ́n fi lè sọ. Ó yẹ kí n má sọ kankan lónìí ká tó lọ gbàdúrà. Ẹni má sọ kankan. Ohun tí mo fẹ́ sọ yìí, ẹ̀kọ́ yẹn, ẹ má gbàgbé. Sórí lẹ́yìn ẹ̀lẹ́sàn wa yìí, ariwo Wike àtàpàpọ̀ kò ní sí ní Nàìjíríà mọ́. Lẹ́yìn òṣèlú ọdún tó lọ yìí, báyìí sí Nàìjíríà. Ẹ̀fà lórí aláwọ̀ ọ̀rọ̀ kan lẹ̀. Ẹlẹ́sàn tá lè fẹ́ ṣe yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan sì wà mi ò mọ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni a tó máa mọ̀ bóyá ẹlẹ́sàn máa wà bí òun sí àbí ẹni báyìí ló máa wọlé. Ṣùgbọ́n mo sọ ní ọdún kẹta, mo ní mo rí gbogbo party tó wà ní Nàìjíríà àti tí ò tí jáde gba ADC ò tí jáde. Ẹ má sùn, wọ́n fẹ́ gbàdúrà. ADC ò tí jáde gba, mo ní mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀. Olówó sọ fún mi pé kò sí party tó bá jáde, APC máa ní machinery sí gbogbo ẹ̀. Machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo party yẹn ní dáìní. Wọ́n máa lọ ilé ẹjọ́, wọ́n máa ṣe lè àwọn ṣàlẹ́lẹ́yà lọ. Ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà lẹ̀ yìí, machinery ò ní ká o. Yóò dàrú kọjá ibi tí machinery kankan ò ní fi kí ni tó ní lè dúró. That is why orílẹ̀-èdè ní ìdí ìrànlọ́wọ́. Nàìjíríà ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. Ìjọba bàbá Tinubu ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. A gbọ́dọ̀ gbàdúrà. Ogun tọ́lọ́run gbé kúrò ní ìgbà Abacha ní Nàìjíríà, tó gbé kúrò nígbà Jonathan, tó gbé kúrò nígbà, kó má padà wá lórí ìgbà tí ọmọ wa wà bẹ́ẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa. Finally, kò yẹ kí n sọ léyìí, ṣùgbọ́n mo sọ nítorí ìlú Ìbàdàn dáadáa, kì í ṣe nítorí mi ò ríran yẹn sí gómìnà Mákindé, mi ò dẹ̀ rí sí bàbá wa Ọba Ládọjà, mi ò rí sí lọ, mo rí sí ìlú Ìbàdàn dáadáa ló fẹ́ jẹ́ kí n sọ. Mo rí pé níwájú ààfin àìtàn ńlá wà níwájú ààfin àtúgà pléènì tí wọ́n gbé kọ Nàìjíríà tí wọ́n yà wàrà, ó wà níwájú ààfin, ó wà lórí àìtàn, ó dẹ̀ gbiná. Ààfin jó, ààfin jó, iná ibẹ̀ bẹ̀rẹ̀ sí wọ àárín ìlú lọ. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Ìbàdàn, ìránṣẹ́ Ọlọ́run ní Ìbàdàn, àwọn àgbààgbà ní Ìbàdàn. Ìtumọ̀ t'Olúwa sọ fún mi pé federal government fẹ́ fi ìlú Ìbàdàn ṣe.
Ẹ lọ kọ̀ra ilẹ̀, wọ́n fẹ́ fi ṣe battlefield ní ẹ̀lẹ́sàn wa. Irú wàhálà tí ò ṣẹlẹ̀ rí bí 1973 ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Àfi tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nílùú Ìbàdàn, àwọn ọmọ Ọlọ́run dẹ̀ bá pawọ́ pọ̀, tá bá gbàdúrà, tá bá gbàdúrà. Èkíní, kí àwọn tó jẹ́ àgbààgbà ìlú Ìbàdàn àti kábíyèsí àti gómìnà, kí wọ́n rò pé, kí wọ́n rí pé ìjọba máa lọ ápùn ìgbà àti ọmọ onílù. Wọ́n fẹ́ fi òṣèlú da àfi tí wọ́n yẹn, wọ́n fẹ́ fi òṣèlú, wọ́n fẹ́ fi òkùnkùn àgbáyé fẹ́ fi òṣèlú láti bá ìjọba bàbá wa Ládọjà, wọ́n fẹ́ fi òṣèlú tálẹ̀ sí ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ fi òṣèlú bà òpin ìjọba Mákindé jẹ́. Ó wá kù sọ́wọ́ àwọn alágbára tí ń bẹ nìbàdàn kí wọ́n má fi òṣèlú ba ìlú Ìbàdàn jẹ́ o, torí Ìbàdàn jẹ́ center of Yorùbá land. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ tí affect Ìbàdàn, affect gbogbo ọmọ Yorùbá. Kí ààrẹ Tinubu kẹ̀ kó dẹ̀ fi ọgbọ́n ṣe, kó mọ̀ pé ilé nìbàdàn o. Kí lè ní tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ máa sùn. Kí lè ní tí mo fi sọ bẹ́ẹ̀? Ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ó rí pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ mi pé nǹkan máa bàjẹ́, ó fi ọgbọ́n sí kò bá ní Èkó jẹ́. Torí tí Ọbásanjọ́ bá fẹ́ gba Èkó ní ìgbà yẹn, yóò gba agbára, yóò ṣe kí ni, yóò gbà á. Ṣùgbọ́n kí ilẹ̀ Yorùbá má bàa bàjẹ́, kí ó bàbá Tinubu kó rántí ìgbà yẹn o, kó jọ ní ìyọ́nú Ọlọ́run, kí wọ́n má dá iná wàhálà ńlá sílùú Ìbàdàn tí ìtàn rẹ̀ ò ní tán láéláé, kí wọ́n fọwọ́ àti bàbá Tinubu àti Mákindé, bàbá Mákindé àti bàbá ọba Ládọjà, kí wọ́n fọ́n ṣẹ́ o nítorí orúkọ ọjọ́ ọ̀la. Ẹ má gbàgbé pé mo sọ wípé ìrànlọ́wọ́ máa ti di méjì wá. Ìrànlọ́wọ́ máa ti, that is Psalm 20 verses 2. Ìrànlọ́wọ́ máa ti di mímọ́ wá, ìrànlọ́wọ́ máa ti di àìmọ́ wá. Bí ẹ bá ti rí ìrànlọ́wọ́ tó ti di àìmọ́ wá, ìbá ìjẹ́ pásọ̀, body of Christ, orílẹ̀ ẹnikẹ́ni àbí ọba ẹnikẹ́ni tó bá ti lè dé ipò kan tí ìlú ò bá ti rọgbọ, ìrànlọ́wọ́ tó fi débẹ̀, ìrànlọ́wọ́ la fi dókè, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́. Ẹni ipòkípò téèyàn bá ti lè acquire tó ti débẹ̀, when there is no peace, ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe. Tí ẹ bá wò ó láti ìgbà tí ọ̀gá ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí, ẹni pé láti tí wọ́n tí a bá gbàdúrà fún ẹni pé láti ìgbà tó ti jẹ́ yìí, wàhálà, àwọn wàhálà kan ṣe kí ni o, ó lọ lẹ̀. Bí ẹ bá ti rí ẹni tó fi ìrànlọ́wọ́ ibi àìmá dókè, ògbé ìmílẹ̀ tó bá ti dókè, everything will become scattered. There will not be peace there. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ìrànlọ́wọ́ ibi mímọ́ dókè, àlàáfíà ṣe kí ni o, àjọba, nǹkan rere á dé, ayọ̀ á dé, ìṣọ̀kan dé, àwọn aláboyún wa máa bí wẹ́rẹ́, àwọn àgbà máa, àwọn ọ̀dọ́ wa. That is why bí bàbá wa Tinubu bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìjọba yìí, tó bá dẹ̀ fẹ́ ní ọjọ́ ọ̀la nínú ìjọba yìí, gbọ́ o, ìwọ tó ń sùn, tó bá fẹ́ ṣe àṣeyọrí, number one, gbogbo tó bá mọ̀ láti fi wá àlàáfíà pẹ̀lú àwọn ará north, ó wá àlàáfíà pẹ̀lú wọn. Tó bá lóun fẹ́ máa bá wọn jà, òun fẹ́ lágbára lé wọn lórí, àwọn ará north Ìjọba lè wà lọ́wọ́ Tinubu àti ipò, ṣùgbọ́n májẹ̀mú Nàìjíríà àti àdìtú Nàìjíríà, ọwọ́ wọn ló wà. Gbogbo tó bá ń mọ̀ àwọn ló bí débẹ̀ tó dẹ̀ débẹ̀, ta ló gbé débẹ̀? Àwọn náà ló gbé débẹ̀. Kó má tẹ̀lé ariwo tí àwa ilẹ̀ Yorùbá pa yìí o. Tí ó bá lóun fẹ́ bá wọn tọwọ́ sí ṣòkòtò, wọ́n ti bàjọba yẹn jẹ́ náà ọ̀rẹ́ bì náà. Tó bá jẹ́ pé ẹni tí ò yé yé, wọ́n bà pé wọ́n ti bàjọba yẹn jẹ́ fún. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ bá wọn fà á, á máa bàjẹ́ sínú kí gbogbo àwọn àgbà Yorùbá kan bá bá sọ̀rọ̀. Gbogbo tó bá mà kó lè fi wá àlàáfíà pẹ̀lú wọn kò wá. Tí ò bá ti ṣe, ẹ lọ wo òpin. That is number one. Tó bá fẹ́ ṣàṣeyọrí ìjọba yìí. Number two, tó bá fẹ́ ṣe àṣeyọrí ìjọba yìí, ó pe gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kó bá wọn ṣe ìpàdé pé kólúkúlùkù kó fún un ní ìmọ̀ràn tí í ṣe ìmọ̀ràn ẹlẹ́nu méjì, kí wọ́n forí adé gbàdúrà fún àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọn ò tí ì sọ ìjọ àti orílẹ̀-èdè bí òwò. Ìyẹn èkejì. Ẹ̀kẹta, kó rántí pé gbogbo iléeṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá ló ti go down, kó bá wa gbé dìde. Ẹ̀kẹrin, Yorùbá ò lọ́nà, kó rántí ọ̀nà wa. Àkárùn, hallelujah. Àkárùn, iyo ilẹ̀ Yorùbá ò níná, kó rántí electricity wọn. Ẹ̀kẹfà tó parí ẹ̀ sí èkeje. Ẹ̀kẹfà, tó bá dé àwọn orogún òwò yìí ló sì ń kó sínú òṣèlú ẹ̀, gbogbo wọn pátá wọn ò ní legacy tí òun ní bọ̀, wọ́n fẹ́ dé ipò tí bàbá Tinubu gàgà ṣe kí ni tó dé. Tó bá dé àwọn owó kagbò yìí ló sì fẹ́ lò, kò lè ráṣeyọrí sí i. Ó better kẹfà kó lọ mú àwọn new era, àwọn ọmọ wọn tó wà ní ìlú òyìnbó tí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀, ó bring new politician yàtọ̀ sáwọn alágbàákò wọ̀nyí táwọn kankan ò lè wọ, wọn ò lè wọ ilé, wọn ò lè wọ local government wọn débi ìlú wọn. Kò sí tó bá lè ṣe àwọn kan mẹ́fà yìí tí ó dẹ̀ wá gba Kristi ní Olúwa tó Olùgbàlà, tó gba àlàáfíà láì tó gbà kí Ọlọ́run gangan bá wọn ṣèjọba rẹ̀, yóò rà sí ìrẹsẹ̀. Ṣùgbọ́n bí ò bá ti ṣe, ẹ lọ kọ òfin lẹ̀. Epo tí ẹ rà yìí, nígbà tí ìjọba ẹ bá padà wọlé, mo ní wọ́n kọ́kọ́ kọ 2,500, mo rí pé wọ́n tó wá kọ 5,000. Ẹ lọ kọ́ bí ìjọba ẹ bá padà wọlé, tí wọn ò bá gbé ìgbésẹ̀ ká gbàdúrà dáadáa, mo rí pé nínú ìjọba yẹn a máa mo rí wọn kọ nínú fílíṣẹ̀sì, wọ́n kọ 2,500, kò pẹ́ wọ́n tó kọ 5,000. Wọ́n dẹ̀ máa sẹ́yìn owó. Ẹ lọ kọ́ ilẹ̀, wọ́n máa sẹ́yìn owó tí ìjọba ẹ bá padà wọlé, wọ́n á sẹ́yìn àwọn owó. Ẹ kọ́ ní ilẹ̀, ẹ má jọ parẹ́ títí láéláé. Ìdí tí a gbọ́dọ̀ fi gbàdúrà fún ìjọba yìí àti orílẹ̀-èdè yìí àti àwa ilẹ̀ ọdún ilẹ̀ ìjọ ọdún tí ọ̀pọ̀ àwọn máa jáde láyé, ká gbàdúrà ìràwọ̀ kankan tí ò bá tó àkókò, Ọlọ́run dáàbò bò wá. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Finally, à ń parí àjọ̀dún ìmúṣẹ ní àárọ̀ ní àárọ̀ ẹ̀ máa ṣe tán ọ̀sán ẹ̀ẹ́dẹ̀gbẹ́ lórí ẹ̀fẹ̀ wa. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé kí a tó lọ gbàdúrà. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé Psalm 71:12, Psalm 71:12, ó pé Ọlọ́run má ṣe jìnnà sí mi, Ọlọ́run mi yára sí ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ jẹ́ ohun tó gbọ́dọ̀ yára kankan ní ìkòríta tá a bá ti ní ìlú rẹ̀. Ẹ wò kankan kí a tó lọ gbàdúrà. Psalm 68:19, Psalm 68:19. Olùbùkún ni Olúwa, ẹni tí bá wa gbé ẹrù wa lójoojúmọ́, Ọlọ́run ìgbàlà wa. Pàtẹ́wọ́ rẹ fún Jésù. Sá eré wá síwájú gẹ́gẹ́ bí ọmọ náà. Sá eré wá síwájú. Sá eré wá síwájú. Ẹni tí bá wa gbé ẹrù wa, ìrànlọ́wọ́ ojoojúmọ́. A ní ìrànlọ́wọ́, a ní ìrànlọ́wọ́ ìgbà àti àkókò. A ní ìrànlọ́wọ́ ọdọọdún. A dẹ̀ ní ìrànlọ́wọ́ kú lónìí lọ́la akúndárí. A dẹ̀ ní ìrànlọ́wọ́ ojoojúmọ́. Bí èèyàn bá pàdé ìrànlọ́wọ́ ojoojúmọ́, ẹni tí bá wá gbé ẹrù wa ní ojoojúmọ́. Tó bá jẹ́ pé abánigbẹ́rù lónìí sọ ẹ́ lẹ̀, ìrìnàjò yẹn lè má fi kí ni, ó lè má yọ. Hallelujah. Ẹ̀nàwọ́, ẹ̀nàwọ́, ẹ̀nàwọ́. Àdúrà ọpẹ́ àkọ́kọ́ tí ọba àwọn bá fi sí mi lọ́kàn. Ẹnà Olúwa, mo dúpẹ́ pé nítorí òun yìí, wàá sí ìwé kan mi, wàá dẹ̀ sí ìwé kan orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí òní wàá ṣe kí ni? Ìdí tá a gbọ́dọ̀ fi gbàdúrà ni nítorí pé bí ò bá kàn wá, àwọn èèyàn wá wà ní káàkiri o. Wọ́n náà kó àwọn ọmọ wá, àwọn ọmọ tó lọ ṣe JAMB, ó wà ní ìṣó. Àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣe kí ni o? Ní ìsín, bí àwọn ọmọ bá wọlé yunifásitì, ibi gbogbo ni àbí ká bá fẹ́ ṣe NYSC, ibi tó wù wọ́n náà lè ṣe kí ni ní Nàìjíríà. Ní ìsín, ìlú òde ṣe kí ni kò rọgbọ. Mo rántí ọdún tó kọjá sí kí ni sábà ti sọ pé bí àná ń gbọ́ máa lọ, a sì wá lọ máa pírẹ̀sì bọ́ọ̀lù pé ẹjọ́ ẹ bá wa gbé, ẹ bá wa gbé, torí pé ẹ̀rù ń ba ara ilé ó ṣe kí ni o. Kò sí àlàáfíà. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Olúwa, mo dúpẹ́ o pé nítorí àárọ̀ yìí o, wàá ránṣẹ́ ìrànlọ́wọ́ sí mi, wàá sì ran Nàìjíríà náà lọ́wọ́ yá. Nítorí àárọ̀ yìí, mo dúpẹ́ pé wàá rán ìrànlọ́wọ́ sí mi, wàá sì síwèé ìrànlọ́wọ́ kàn mí láàárọ̀ yìí, wàá síwèé ìrànlọ́wọ́ kan orílẹ̀-èdè yìí. Jésù Olúwa. Ẹgbẹ́ mú àyọ̀ wàá gbàdúrà ọwọ́ lórí. Ṣé ẹ̀jẹ̀ wá ní? Kí ló ṣe? Ògbó Yorùbá. Ọ̀rọ̀ wàá bẹ̀ lọ kí tó lọ sùn. Kí tó lọ sùn. Tó bá mà pé owó kù. Irú ọ̀yàn láàárọ̀ ìlú wọn ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ó sùn nínú ilé. Ẹ má wọrí, ẹ má wọrí, mo ti di gómìnà gbé. Hallelujah now. Hallelujah. Ẹnikẹ́ni tó bá sùn, tó bá mà kó ń kùn, ó yẹ ó jókòó ní kó máa sùn. Àwọn èèyàn mi kan wà bí, àwọn èèyàn mi kan wà bí, bàbá wọn, ìyá wọn ló lọ. Ọlọ́run ra òbí wọn lọ́wọ́, wọ́n kàwé, wọ́n ṣe gbogbo ẹ̀. Kì í ṣe pé wọ́n lọ́wọ́ fi kàwé. Wọ́n lè ṣe ìwé wọn tí ààrẹ ti. Táwọn ẹ lè dúró bá ká máa sùn. Ẹ tí wọ́n lè dúró kí owó wà, gbogbo ọ̀nà ló ṣe. Ẹ rẹ̀ rí ṣe. Wọ́n mọ̀ kó níbi ṣíṣe láàárọ̀ náà. Tí Ìyẹn ni wọ́n sórí àwa tí sórí àwa kan wà tó jẹ́ pé àwa tí a tẹ́ bá rí àwọn èèyàn gidi, wọ́n ẹ̀ sùn ní àdúrà. Tẹ́ bá rí àwa tí ó jẹ́ pé a ti gbà pé àlọ́jọ́ ọ̀la pé ibi a fẹ́ kú sí nìyẹn, àwọn la máa sùn ní àdúrà. Táwọn yẹn lè sùn ní ìsìn lọ́wọ́ wọn wojú wọn káàkiri. Wọ́n dẹ̀ kì í ṣe bínú láti wálẹ̀ láwọn ti wá wọn tuntun wá wọn tuntun lọ. Aláwọ̀ yìí aláwọ̀ ẹ̀sùn tó máa sùn wọ́n bóyá kí n lọ gbé mattress wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mẹ́sàn-án mo máa lọ gbé mattress wá, ẹ wá sùn náà wọ́n á tẹ̀lé ìyàwó náà wà àwọn ọmọ a lè sùn pẹ̀lú ẹ̀ náà kọ̀lẹ́lẹ̀ tó kàn mí náwó ẹ̀ àwọn. Ẹ bí orúkọ Jésù tó bá jẹ́ tẹ́lẹ̀ ni ẹ̀yin náà ti màmá máa ti wọ́ ọ̀ka, ṣùgbọ́n ní ìsín wọ́n fi everybody lẹ̀ torí ìtí ṣe mí èmi náà mo fẹ́ kí n fèsì orí mi lórí tí nǹkan ká bá lọ sàbá àwọn náà Ọlọ́run ti mú láàbì lọ́ọ́ tí mo wàhálà ìsìnkú náà mi lórí pé wàhálà ní ìfẹ́ kájẹ́ kọ́lọ́ mú mi ní ìsìn Ọlọ́run mo ti wà ní Ọlọ́run kọ́lọ́ má tó mú mi. Ẹ náwó ẹ kíyèsí. Hallelujah. Hallelujah. Bó ṣe tó yìí ní àná, mo láti pe àwọn èèyàn mi, mo láti ṣe voice note sáwọn èèyàn mi bíi méjì pé bíi méjì sí mẹ́ta. Mo láti pè wọ́n pé ẹ jọ̀ọ́, ebi ń pa mí o, ebi ń pa mí serious. Mo láti pe àwọn èèyàn mi pé ebi ń pa mí lọ sí àkókò mẹ́ta. Mo láti pe àwọn èèyàn mi pé bí méjì sí mẹ́ta pé ebi ń pa mí o. Ọ̀tọ̀ dẹ̀ ni ọ̀tá mi dáhùn láti sọ pé ebi ń pa mí o. Ah, daddy, ebi kẹ̀, ebi kẹ̀, ah, ah, ebi kẹ̀. Bàbá mi ó dà. Hallelujah. Níbi tá a gbàdúrà dé, ebi sì ṣe kí ni o, ó sì pa wá. Kí wọ́n kó wá máa ṣe kí ni, kó wá gbàdúrà. Ẹnu àwọ̀ ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ bíi mẹ́ta sí Nàìjíríà. Ìrànlọ́wọ́ tí yóò yí ìran ibi dànù lórílẹ̀‐èdè yìí àti lórí mi, Olúwa rán sínú rán jáde láàárọ̀ yóò yá. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ o. Olúwa gbé dìde láàárọ̀ yìí o. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìran ibi ó ṣẹ lórí ayé mi o. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yìí o. Jésù Olúwa wa. Dìde, oyóyóyá, náwó náwó náwó. Ní bá tó láyọ̀ ní ìtọ́ bá sùn, wọ́n ní ká gbé jáde. Wọ́n ní ká gbé jáde. Náwó náwó náwó. Ní bá lẹ́yìn míì tó bá tó sùn, màá ní ká ti jáde kó lọ́ máa sọ tán. Kò sí wàhálà. Hallelujah. Kì í ṣe tipátipá. Wọ́n ẹ̀ fi tipátipá sórí ẹni bá fẹ́ ní máa ṣe kí ni. Ẹ náwó, ẹ náwó, ẹ náwó, ẹ orúkọ Jésù. Wọ́n ti wọ́n náà àdúrà ní ẹ̀wọ̀n. Ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ẹni tí bá wa gbé ẹrù wa ní Ta ló ní ìrànlọ́wọ́ yẹn?
Ojoojúmọ́.
Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ o, ìrànlọ́wọ́ tí wọ́n pè é. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dákúdáre ti sún mi o. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ o. Olúwa gbé mi wọnú májẹ̀mú ẹ̀ láàárọ̀ yóò yá. Ìrànlọ́wọ́ bọ́dọ̀ bọ́dọ̀ dé. Seasonal help, I'm tired of seasonal help. I'm tired of seasonal help. Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ìgbà tí àkókò. Olúwa, ìrànlọ́wọ́ ojoojúmọ́ o. Ìrànlọ́wọ́ ojoojúmọ́ o. Olúwa gbé wọnú ayé mi o.
Sí àkókò tó pọ̀ fún wa. One, ohun tí a gbéyẹ̀wò ní ìpàdé ọdún 12 fulfilment tí a dá ìjọ yìí sílẹ̀ ní ọdún yìí ní gba ìrànlọ́wọ́ fún ẹni tó bá lè sàmì. Lẹ́ẹ̀kejì, gba ìrànlọ́wọ́. Lẹ́ẹ̀kẹta, gba ìrànlọ́wọ́. Lẹ́ẹ̀kẹrin, gba ìrànlọ́wọ́. Ohun gbogbo tó ní ìlò ìrànlọ́wọ́ nínú ìrìnàjò wa lórílẹ̀‐èdè wa, nílẹ̀ Yorùbá, ní body of Christ, nínú marital life wa, career wa, pàápàá nínú family ìdílé wa, gba ìrànlọ́wọ́. Ní òní, a fẹ́ gbàdúrà lórí ìrànlọ́wọ́ tí ń bá ní gbé àgbélébùú dé Gọ́gọ́tà. Help that help us to carry our cross to Golgotha. Ìrànlọ́wọ́ tí bá ní gbé àgbélébùú dé Gọ́gọ́tà. Màá sì sọ díẹ̀ nípa Gọ́gọ́tà àti ojú ọ̀nà sí Gọ́gọ́tà. One, ẹ jẹ́ ká wo ìgbé ayé Jésù Kristi nìkan ṣoṣo la fẹ́ fi sọ̀rọ̀ ní kúkúrú. Bí ó tó délé ayé, Jésù Kristi, ohun tó jẹ́ kí gbogbo ìrìnàjò rẹ̀ yá, ká lè mọ̀ wípé ìrànlọ́wọ́ ni. Kí Jésù Kristi ó tó dé inú ayé, ẹ jẹ́ ká wo Luke 8:1-3. Ibẹ̀ ni màá ti fẹ́ sọ̀rọ̀ díẹ̀, ṣùgbọ́n kó tó di pé màá sọ ní Luke 1:8-3 yẹn, Luke yẹn, kí tó sọ̀rọ̀ níbẹ̀, ẹ jẹ́ ká wo ìwé Luke 1:76, Luke 1:76. Àti ìwọ, ọmọ wòlíì Ọ̀gá Ògo ni a máa pè é, nítorí ìwọ ni yóò ṣáájú Olúwa láti tún ọ̀nà rẹ̀ ṣe. Ta ni wọ́n sọ nípa rẹ̀? Bíbélì jẹ́ ká mọ̀ wípé a ti gbé ẹnìkan dìde láti wá ṣe ìrànlọ́wọ́ tí yóò tún ojú ọ̀nà ṣe kí Jésù Kristu Olúwa wa kó tó wá sáyé. Ó fi hàn wípé ohun tó jẹ́ kí ìrìnàjò Jésù Olúwa wa yá ni pé ẹnìkan ti wá tún ọ̀nà ṣe. Ìrànlọ́wọ́ tí yóò tún ọ̀nà wa ṣe látòní lọ, lórúkọ Olúwa, Olúwa yóò gbé dìde fún wa. Àti àwa àti àwọn tí ń gbọ́ wa. Bí ojú ọ̀nà bá yá, tí ìrìnàjò ojú ọ̀nà yá, tó gbogbo dáa, ohun tó fà á ni pé ojú ọ̀nà dáa. Ní ọ̀pọ̀ ìgbà, ojú ọ̀nà tí ò dáa ló mú kí a pẹ́, ló mú kí a pẹ́, òun ló fà á. Kò sí tó wà different láàárín ẹni tó lọ jìnnà àtẹni tó kúrò nìkan. Ohun tó jẹ́ kí bàbá Adébóyè ó jù wá, tó jẹ́ kí bàbá Kúmúyì ó jù wá, tó jẹ́ kí bàbá Oyèdépò ó rìn jìnnà, tó jẹ́ kí màmá Bọ́lá rẹ, àwọn bàbá Ayẹwà, àwọn bàbá bàbá bẹ́ẹ̀ tí wọ́n fi lọ jìnnà jù wá, tí àwa rò pé wọ́n ti lọ jìnnà, kò sí kankan tó jẹ́ àṣírí wọn. Àṣírí tí wọ́n fi lọ jìnnà jù wá ni pé wọ́n rí ìrànlọ́wọ́ gbà. Kí àwa náà má bàa kú sí ipò aginjù àti ipò ìgbèkùn àti ipò ogun yìí látòní lọ, torí pé a rí àmì kan ṣe, ìrànlọ́wọ́ dìde. Mi ò gbọ́ dáadáa. Ẹ jẹ́ ká wo ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi Olúwa wa lẹ́yìn tí Jésù parí ìdánwò rẹ̀ pẹ̀lú Èṣù. Matthew 4, Matthew 4 verses 11. Matthew 4 verses 11. Nígbà náà ni Èṣù fi sílẹ̀ lọ, sí kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe ìrànlọ́wọ́ fún, wọ́n sì ń ránṣẹ́, wọ́n sì ń jíṣẹ́ fún. Jíṣẹ́ fún yẹn ni pé wọ́n ràn án lọ́wọ́, wọ́n bá tún gbogbo ọ̀nà rẹ̀ sí. Wọ́n bá bó ti ìmílẹ̀ bó ti ṣẹ́gun ìdánwò èṣù tán báyìí, ìrànlọ́wọ́ àwọn áńgẹ́lì látọ̀run wá ló dìde fún. Látòní lọ, o ò dá nìkan ìrìnàjò ayé rẹ̀ mọ́. Ìrànlọ́wọ́ máa dá sí i. Ẹ jẹ́ ká wo ìrìnàjò Jésù Kristi Olúwa wa ní hallelujah.
Ní ojú ọ̀nà nígbà tó ń lọ sí ibi Gọ́gọ́tà. Luke 23:26. Luke 23:26. Bí wọ́n sì ti ń fà á lọ, wọ́n mú ọkùnrin kan, Símónì ará Kírénì, tí ó ti ìgbèríko bọ̀. Òun ni wọ́n sì gbé àgbélébùú náà lé kí ó máa rùn bọ̀ tẹ̀lé Jésù. Gbogbo wa pátá la ní àgbélébùú kankan tí a wá rò láyé. Ìgbéyàwó tó rí yẹn, àgbélébùú wa ni. Ìran, àgbélébùú ni. Bẹ́ẹ̀ iṣẹ́ tó ń ṣe, àgbélébùú ni. Àwọn ọmọ tó bí, àgbélébùú wa ni. Ṣùgbọ́n bí a bá gbé dé ilẹ̀ ìmúṣẹ àbí ìkòríta ẹkú oríire, a gbọ́dọ̀ ní àwọn tí yóò bá wa gbé. Látòní lọ, abánigbé ẹrù àgbélébùú, ọba àwọn bá ní kí n sọ fún ẹ wípé ó yá, gbà á níbí láàárọ̀. Ẹ jẹ́ ká wo ìrànlọ́wọ́ lè mú ká dé. Bí àbá ìrànlọ́wọ́ gbà, á lè yẹ ìpinnu Ọlọ́run àbí ìlérí Ọlọ́run, ó lè yẹ lórí wa nígbà tá a bá wà ní ìpele tó ní agbára. Ẹ jẹ́ ká wo ìwé Luke 22:41 to 43. Luke 22:41 to 43. Ó sì fi wọ́n sílẹ̀ ní ìwọ̀n ìṣọ́ kan, ó sì kúnlẹ̀, ó sì ń gbàdúrà wípé, "Bàbá, bí ìwọ bá fẹ́, gba ago yìí lọ́wọ́ mi, ṣùgbọ́n ìfẹ́ tèmi kọ́ bí kò ṣe tìrẹ ní kí a ṣe." Áńgẹ́lì kan sì yọ sí láti ọ̀run wá, ó gbà á ní ìyànjú. That is, ìrànlọ́wọ́ kì í ṣe ní ipa ká fún wa ní ìkankan. Ìmọ̀ràn ní ìgbà míì a lè fi ràn wá lọ́wọ́ ní ìgbà míì.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.